Kábíyèsí, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn èèyàn.
Orúkọ mi ni His Royal Majesty Ọba Samson Adélábù Àkànní Adéyẹyè, the Lẹ́sìẹ̀kùn of Omifun Land, Ifẹ̀.
Kábíyèsí, ǹjẹ́ ẹ lè sọ fún àwọn èèyàn kí ni àìsàn tí ó gbé yín dé hospital níbí báyìí?
Àìsàn tó gbé mi débí ni àìsàn kidney transplant. Prostate enlargement náà wà ń bẹ̀ tí wọ́n ti catheter sí mi nídìí, tí wọ́n ṣiṣẹ́ lọ́wọ́ lórí àwọn oncology.
Kábíyèsí sà, bí èló gangan lẹ wá nídìí báyìí fún treatment?
Gẹ́gẹ́ bí nǹkan tí màá nídìí àti ìtọ́jú àti gbogbo ẹ̀, at least màá nídìí tó 20 million.
Láti ìgbà tí àìsàn yìí ti bẹ̀rẹ̀, kábíyèsí, ipa wo ni àwọn bóyá àwọn ọ̀rẹ́ yín àbí lọ́balọ́ba àbáwọn èèyàn, ǹjẹ́ àti ẹ̀rí ipa táwọn èèyàn ti kó díẹ̀?
Ipa tí wọ́n ti kó, ipa dáadáa ni àwọn bẹ̀ẹ̀ tí kò rán even the committee of Ọba, because I'm able to be the Ife Kingdom Obas, I'm able to be the first vice chairman for Ife Kingdom Obas. Then ọba generally, àwọn náà fún mi lówó bẹ́ẹ̀, kò rán kankan tí mo fẹ́ fi ṣe rárá. But mo dúpẹ́ lọ́wọ́ wọn. Then mo ti ọ̀pọ̀lọpọ̀ náà àtẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, mi ò fẹ́ máa dárúkọ wọ́n fún wọ́n try lórí ẹ̀ fún mi, but mi ò tí ì rí owó tó tó láti ṣe iṣẹ́ tí mo fẹ́ ṣe. Even mi ò fẹ́ máa dárúkọ èèyàn ní oníkan tí ètì náà ṣe fún mi lórí ẹ̀, but mi ò fẹ́ máa sọ owó bẹ́ẹ̀, kò tó mi lò, kò tó rárá láti ṣe. State náà kópa lórí ẹ̀, individual kópa lórí ẹ̀ fún mi, but kò tó wọ́n fún mi o. Even the kábíyèsís, wọ́n kópa lórí ẹ̀, wọ́n fún mi lówó bẹ́ẹ̀, kò rán.
Kábíyèsí, kí lè yẹn wá fẹ́ gangan báyìí?
Ihun tí mo fẹ́ ni pé mo máa pe gbogbo àwọn ènìyàn, àwọn lọ́balọ́ba ńlẹ̀ Nàìjíríà tí kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, kí gbogbo wọn kó dìde ìrànlọ́wọ́ sí mi, àti àwọn èèyàn ńláńlá, àti churches ni, àti mosque ni, àti àwọn ìṣẹ̀ṣe tó bá ní kan fi ràn mí lọ́wọ́, àti ẹ̀dá ìṣẹ̀ṣe, ẹlẹ́sìn àbáláyé. Mo fẹ́ kí ẹnikẹ́ni kí gbogbo kan ràn mí lọ́wọ́ fún mi o. Mo gbàdúrà pé àní fírú eléyìí gbà lágbára Ọlọ́run.